Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ adìyílẹ̀dógún jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́.
Alágbádá iná, mo tún ti dé. Aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, mọ́mọ́ tún ti bọ̀kẹ́. Ilẹ̀ o, ọba mi Àláùrábí, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó nǹkan akọ́nilọ́rọ̀ kọjá èyí kan ẹni ìwọ lèmi mọ̀ ṣèbà lónìí. Àfàìfún ládìí sí à ń béèrè odidi ẹran lọ́wọ́ rẹ̀. Ọlọ́run, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Ìwọ ní ìpìlẹ̀, ìwọ lẹ́yìn, ìwọ níwájú, ìwọ lọ́run àṣìborí. Gbangba wálé àlòkọ rẹ̀ jẹ́ ọba tí ń ṣohun gbogbo nínú ohun gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò. Ọba tó fúnni báyìí, tó pé á wà báyìí, tó jẹ́ máa wò mí báyìí, tó jẹ́ kémi náà máa wà báyìí. Ọba tí gbogbo ayé ń pè lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ àti ní gbogbo ìgbà, elétí gbẹ́bẹ̀ gbàròyé, gbanigbani tá a sáyà, ẹkùn ọkọ̀ òkè, àràmọ̀kàtì bàjá lẹ́rù, àrà wà kàkà wà gbogbo ni ọ́. Ọlọ́run ọba mi tó gbó títí tí tó dọmọ tuntun nínú ayé, arìn márìn tán ló kọ rẹ̀ ń jẹ́ ọba mi tá a rìn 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 tá a ṣe bẹ́ẹ̀ ká wá, tá a rìn tá a rìn tán tá a sì rí. Ó fún alákòókò àdúrà tọrọ àtọ̀sán àtàlẹ́, ó pé a máa gbàdúrà sóun ṣá nígbà gbogbo. Ọba tí gbogbo ẹ̀dá ń sìn lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn bàbá wa, ìṣẹ̀ṣe làwọn fi ń sìn ín. Mùsùlùmí, àwọn afi Kùránì agbé kalẹ̀ láti fi kí Ọlọ́run ọba mi. Bẹ́ẹ̀ lẹ́lẹ́sìn ìgbàgbọ́ ò ní gbàgbé Bíbélì láéláé. Ń bọ̀ jẹ́ pé Babalọ́lá báyìí náà lónìí kejì ara kejì Adébóyè ló ní Redemption Camp Kúmúyì ńlá fi Deeper Life fún. Bẹ́ẹ̀ bá wò ó ṣùṣùṣùn, ẹ ti mọ̀ dájú wípé Ọlọ́run CAC 1930 ní í jẹ́ bẹ́ẹ̀. Mósè Orímọládé náà la fi Kérúbù àti Séráfù fún. Ìbàràpá ló nílùú òkè, òkè tó sì pọ̀ ń Bàràpá ńlá fi ń pè é nílùú òkè. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ̀ sì kó kalẹ̀. Ọlọ́run ọba mi, mo tún dé lónìí. Ǹjẹ́ èmi rè ó, èmi ọmọ adílákin ṣèṣe akin sọ̀rọ̀ akin lẹ́nu wá wò ó tá a fi gbàdá lọ́wọ́ àgbẹ̀. Ìwọ nìkan nìdùnnú mi, ìwọ lọ́jọ́ ọ̀la mi, ìwọ lànà mi, ìwọ sì lónìí pẹ̀lú. Bí n bá wo wájú, ìwọ mo rí, bí n bá wẹ̀yìn wò, ìwọ mo rí. Ọba tí mò ń wò tí ní wọ ẹnìkọ̀ọ̀kan láìlẹ́, Ọlọ́run ọba mi tí mò ń sìn tí n sì ní fi nǹkan míì mọ́. Nígbà ayé sọ pọ́tọ́njọ́ kìíní àná, ìwọ náà lọ sọ pókùn lẹ́ o, ọba mi Aláwòrábí. Ẹ wò ó, kó tó di pé mọ̀ kí yín káàbọ̀ sórí ètò, ẹ mọ̀ pé bá àti mọ̀ sí i nù. Ẹ jẹ́ kí bàbá àti màmá ó kí yín lẹ́yìn ìgbà náà, èmi náà wà á kí yín, á wà bọ́ sórí ètò ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tòtòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìdì fìyín. Àlejò mi náà ti ń bẹ nílé àgbà. Ńgbà bá débẹ̀, wọ́n gbàlejò mi wọlé. Ẹ wà á mọ̀ wípé lónìí pẹpẹ yóò pọnmọ alárìí ọjàgbá nǹkan ò gbé nǹkan hánu. Bàbá àti màmá, ẹ káwọn èèyàn kú kalẹ̀.
Kọ́lọ́wọ́ máa ṣàánú wa mà ní. Ṣọ́rí gbà tí bá ń bọ̀ ní ẹ bá sọ pé màmá ò mo ní o. Wọ́n lórí ètò tá lọ lónìí. Wọ́n ní ṣẹlẹ̀ fún wa palítífù ni mo ní à. Èmi wọ́n ń pè bẹ́ẹ̀. Àwa máa ní palítífù nùgìrò kọ́ ebi ìpa wá. Àwọn ìṣe ìrìnrìn àjò tá a máa gbọ́kọ̀ lọ. Kí ni ìyá apá wa ṣe? Kọ́láwọ̀ ṣàánú ẹlẹ́bẹ̀ wọn ṣì kú kalẹ̀. Ọkọ mi ń bẹ àyẹ̀jọ́ kì í.
Ẹlẹ́rìí ṣàánú ẹ̀rí gbà tèmi náà bọ̀ ní ẹ bá ní bàbá mi ní òun ẹbí à orí ètò tẹ́ máa lọ yìí, ẹ máa nílò àgbo mi ní kí ni ọkọ̀ ṣe.
Ẹmọ tí wọ́n ń pè lẹ́mìí náà àfúnlágbo, èyí tí wọ́n ń pè ní Bright àfúnlágbo, ọmọ tí wọ́n ń pè ní Sulaimọ́nù àfúnnálágbo yín.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí. Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ mi, Dókítà Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski entertaining, refreshing and tantalizing, apọ́nbẹ́pọ̀ representer, ojúlówó ọmọ ọ̀yẹ́ ẹlẹ́ja tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra, lẹ́kùn Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́ ńjọ́sí. Ọmọ ayélogún yín rèé, ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yóò ọgbọ́n máa yí gbèrègèdè ká tí òde ọmọ bóun òkè Ìdèrè kọ́ ọmọ pa ẹ̀gbọ́ngbó lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọbọ̀ mọ́ lọ̀ tán kí n tó lọ lókè Ìdèrè. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kọ́lọ́lọ́ má bàa pọ̀lọ́ mọ́ mọ́lọ́lọ́ báyìí náà ló lọ sán alágbàlọ́ ńlọlọ́rọ̀. Èmi máa jẹ́ kó yé yín wípé èmi lọ́pọ̀lọpọ̀ kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pédépédéke káfàtà ní tilé tóko. Èmi lọ́mọ àfèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ ẹlédè tí kò lè fi èdè wá èdè kọ́ èdè sọ ohun tí òun pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lédè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkéde bá lè mọ̀ pé ṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé ara bá bá àwọn èdè káyàwáyàwá ó ń gùn mí. Ẹ mọ̀ pé mi à máa sọ fún yín pé òjò pátápátápátá fiwé kókò lu bàtà yá pátápátá àpàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹrin akátá tó sè lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ bá ń wó mi, ẹ bá ń wó mi. Lórí ètò lónìí, ta lẹni tá a ní gẹ́gẹ́ bí àlejò? Nígbà tá a bá débẹ̀, ẹ mọ̀ ọ́, gbajúgbajà òṣèré ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, thank you for watching us. Ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ òkèèrè, àmàdúpẹ́ o. Orílẹ̀-èdè Amẹ́ríkà, United Kingdom, ẹ̀yin tẹ́ ń bẹ ní UAE, ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀-èdè Libya níbí, ẹ̀yin tó sì jẹ́ pé South Africa ń bí náà lẹ́ ti ń wò wá, thank you very much. Ẹ̀yin tẹ́ ń bẹ ní ẹsẹ̀ kùkú Nàìjíríà ń bí, ẹ̀yin ti Togo, ẹ̀yin ti Burkina Faso, ẹ̀yin ti Cote d'Ivoire, ẹ̀yin ti Benin Republic, ẹ̀yin ti Niger ní àhín, Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní fi wálẹ̀. Ẹ jẹ́ ní dókè lọ́hùn, tí ń bá padà dé abala fídíò Olódùmarè. Lẹ́yìn ìgbà náà, á wà lọ wo eré eléyìí tí àlejò wa tó ti kópa ń bẹ̀, díẹ̀ nínú àwọn eré ọ̀hún. Á wà gbé àlejò wa wọlé ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòtòtò ní tọ́tọ́rí tọ́tọ́rí ní fẹ́rẹ́gídé fìyìn. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Abala fídíò Olódùmarè náà la ṣe bẹ́ẹ̀ ta wà iṣẹ́ mọ̀ pé ajá bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà kí gèlè bí gbàgùdá bẹ́ẹ̀ bá ti dórí kí ẹ̀ṣù bẹ́ẹ̀ ẹ̀ dúró kí kíkẹ́ ni ọ́ Ọlọ́run ọba mi ti kẹ́ ní í sọ́lá kí kíkì ní ọ́ pẹ̀lú Ọlọ́run ọba mi àkìkì tán kí kèrèǹgbè lò jẹ́ Olúwa tí pọnmi ayọ̀ fúnni kí kékeré nké àkókò tí jí ni láfẹ̀mọ́júmọ́ kí kékeré tí ò ṣe é mú lọ́wọ́ ńlẹ́ o kí kẹ̀búyẹ̀rì lọ́lọ́run ọba mi Èdùmàrè ọba tó búrẹ́kẹ́ kọjá kà sí nǹkan kéèbù kéèbù ní ọ́ kí náà ni ọba tí kéèbù alábòsí kí kíni láyà lọ́lọ́run ọba mi Èdùmàrè tí kì í jẹ́ káyà ẹni ọjà kí kì í tán ló kọ rẹ̀ Ọlọ́run ọba mi tí ò ní tán láì fàbàdà kí kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ tí í ṣe bẹ́ẹ̀ tí fi ẹni síbi tó bá dáa kí kìmí ló kọ rẹ̀ Ọlọ́run ọba mi tó ṣe kìmí kọjá kà sí nǹkan kí kéré o agogo ayọ̀ tí ṣe bẹ́ẹ̀ tí lù nílé ẹni kí kì í bà á tì Ọlọ́run ọba mi tí ì ṣohun tì ńlẹ́ o ọba mi Àlàó Ràbí. Ẹ wò ó, ẹ já lọ wo eré eléyìí Tí àlejò mi fún tòní tó ti kópa ń bẹ̀. Ẹ lẹ́yìn ìgbà náà, èmi àtàlejò mi àjọ wa nà ń bẹ̀. Mò ń bọ̀, n ò tí ì dé.
A ní mi ìbínú. Ẹni tọ́lọ́run bá kọ tiẹ̀ mọ́ yá, á jẹ́.
Ṣé bóun ni mo ti ń bẹ̀ láti àárọ̀? I'm really sorry, like I'm deeply sorry.
A ní mi ìbínú sẹ́, mi ìbínú, ó mọ́ mi lára.
Promise, I'm really, really sorry. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
A ní mo ti gbọ́ sẹ́, mi ìbínú mọ́. Ó dẹ̀ ń tẹnu mọ́ látàmú ní mi ìbínú.
Hey, baby. Baby, actually, bí mo ṣe dé láti location, mo wá ṣí inú freezer yẹn. Mo wá rí i pé kò sí nǹkan tó lè jẹ́ bẹ́ẹ̀, I mean nǹkan tó lè dé bá. Mo wá sáré lọ sọ́jà. So bí mo ṣe lọ sọ́jà, mo lọ ra àwọn nǹkan tí wọ́n náà bá dé inú kitchen, so wàá rí i pé mo ti ra àwọn nǹkan tí mo fẹ́ prepare síbẹ̀. Kí n bẹ̀rẹ̀ sí ní máa dáná. Bẹ́ẹ̀ ni call Mariam wọ orí fóònù mi. Yes, I'm not lying. Call ẹ̀ wọ orí fóònù mi. Ó wá pè mí, ó ní pé òun wà ní like around nínú estate. Yes, baby, Marian. Oh, yeah, Marian kan náà.
It's okay.
Pé òun wà nínú estate. Bí mo.
It's okay. Come on.
Baby, are you sure?
O ti ń stress ara ẹ látàárọ̀.
No, mo kàn feel pé kí n explain ara mi fún ẹ
It's okay. No, you don't have to come in. Come in, baby.
Are you sure?
How dare you? How? How dare you?
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn. Ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá. Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ ti rálejò mi dáadáa báwọn, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú. Bóyá kí n pè wọ́n láyàbá àbí kí n pè wọ́n ní yáàfin, àbí ẹ̀rọ yìí lè pè wọ́n yáàfin, Yorùbá bókúbókú nù. Bóyá kí n pè wọ́n láyàbá àbí kí n pè wọ́n ní omidan àbí kí n pè wọ́n ní arábìnrin, èyí ò yóò dọ̀wọ́ wọn nígbà tí wọ́n bá gbé ara wọn sí àyín. Omidan ìyá, ẹ má jẹ́ n lò yáàfin, omidan ayaba arábìnrin Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, ẹ bá ń káwọn aráalé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Rukayat Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, táwọn èèyàn mọ̀ sí Tèmítọ́pẹ́ Àrẹ̀mú. Omidan ni mí o, kì í ṣe ayaba.
Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, ẹ dákun, ẹ má bínú, ṣé kí n pè yín ní ayaba àbí omidan àbí arábìnrin? Èwo ni kí n pè ń bẹ̀?
Omidan, miss.
Omidan, miss.
Miss Omidan Àrẹ̀mú.
Ada ẹjẹ́ bẹ̀rẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní furigidi fín. Ó máa ṣe kí ni? Ẹ jẹ́ kán mọ̀ pé ó máa gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing lónìí. Ẹ̀yin bá wo ojú yín báyìí, ojú yín ní ń dán gbinrin bíi tọ́lẹ̀tì aláwo lẹ̀ ń dán gbinrin bí ẹ̀yìn àyẹn ọ̀làgà ọkọ̀ Nàìjíríà ọ̀dọ́dọ̀ yín ara. Ada.
Àṣà dúpẹ́.
Káṣá dúpẹ́.
Káṣá máa dúpẹ́.
À ń dúpẹ́, à ń dúpẹ́. Ọmọ ìlú bo ní Tèmítọ́pẹ́ Àrẹ̀mú?
Ọmọ ìlú Ìlọrin ni mí ní Kwara State. But Èkó náà bí mi sí, Èkó ni mo dàgbà sí.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kọrin fún yín pé ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa fìtínà fa, ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ́nà, Ìlọrin. Ayin ayin arara, àbí ẹ̀ kí n fi yín sí?
Kí lẹ wí?
Ayin ayin arara, yín ò sí mbẹ̀.
Irọ́, àwọn afáwà máa bá wa rí.
Àwọn afáà máa bá yín rí, àwọn àfáà wa tó kọ́ wa ń kéwú.
Bẹ́ẹ̀ni.
Ẹni bisimilahi rahmani rahim, alhamdulilayi rabbil alamin, arrahmani rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdinas siratal mustaqim. Ayin ayin arara, yín náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀dà Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Iṣẹ́ wo Lẹ tún yàn láàyò yàtọ̀ síṣẹ́ orí ìtàgé tó gbé yín wá gan? Ṣé ẹ níṣẹ́ míì tẹ̀ ń ṣe yàtọ̀ síṣẹ́ orí ìtàgé?
Okay, for now, no, mi níṣẹ́ mi tí mo ń ṣe. Torí mass comm gangan ni mo ṣe ní school. Àmọ́ títorí pé mo ní passion fún acting, so yeah. But mi níṣẹ́ mi tí mo ń ṣe.
Ọ̀dà, ẹja wò báyìí. Bàbá àti màmá ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n bí yín sí. Àdúpẹ́, ẹ̀yin ni míkẹ̀ míkẹ̀ dẹ̀dẹ̀, àmọ́ nínú ọ̀rọ̀ yín báyìí ní kò sí kẹ̀dẹ̀kẹ̀ ṣẹ́dẹ̀mọ̀ kẹ̀dẹ̀ nígbà tẹ́ tán kẹ̀dẹ̀ bí yín kẹ̀dẹ̀kẹ̀ ṣẹ́kẹ̀dẹ̀ mọ̀ pé daddy yín kẹ̀dẹ̀kẹ̀ náà kẹ̀dẹ̀ lọ fẹ́ mummy kẹ̀dẹ̀kẹ̀ gbà tí mummy kẹ̀dẹ̀ alága ara lórí àkókò kan lọ́wọ́ ẹ̀ ṣàánú ẹjá ṣe báyìí. Yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé gan-an?
Ah, á ti tó bí, if I'm not mistaken, á ti tó bí ọdún 8. Yes.
Ọdún 8, 8 years.
Torí ìgbà tí mo kọ́kọ́ dé, bẹ́ẹ̀ ni, ìgbà tí mo kọ́kọ́ dé, mo ṣì wà ní school. So èmi ò really, mi ò really, not that pé mi ò farasí, but mi ò really farasí bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn because ẹ mọ̀, education was involved, so mo need láti focus because mi ò, obviously mi ò fẹ́ drop out, so I had to go back to school, do my thing, and whenever tí location bá wà, màá lọ sí location.
Ọ̀dà, ẹ jẹ́ á wò báyìí. Nígbà tẹ́ wà níléèwé, iléèwé ibo lẹ wà nígbà náà tí ọdún 8? Iléèwé ibo lẹ wà dẹ́n, ibo lẹ tún padà lọ lẹ́yìn ìgbà náà?
No, Yaba College of Education ni mo wà nígbà, Yaba College of Technology ni mo wà nígbà yẹn.
Ṣé kìí ṣe Yaba apá òsì?
Ní No.
Tapá ọ̀tún ni?
Yaba College of Technology. School ni. And I studied mass communication.
Mass communication, àwọn tó mọ̀ nípa ètò ìròyìn nǹkan nǹkan mọ́ra wọn, bí irú eléyìí tèmi ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Bóyá kẹ́ kúkú wá jókòó sí àyín gan, kẹ́ ẹ máa interview mi lọ́ba tán.
No, ẹ má worry, àti gbogbo yẹn lẹ́fẹ̀ẹ́ yìí, ẹ máa bẹ́tò lọ.
Ẹ̀yin àti ta Ẹ̀yin àti tani àti tani?
Ẹnì ṣó lọ́wọ́ wájú. Níwájú ta ni?
Níwájú tani? Ẹ̀dà Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, ó tó ọdún 8 tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, ṣé màmá àti bàbá fọwọ́ sí mass communication náà ní kẹ́ ẹ lọ kà? Ṣé bàbá àti màmá wá gbà pé kẹ́ ẹ lọ ṣeré orí ìtàgé?
Ah, well, year 2000 ní daddy mi ti kú. So ó ti pẹ́, ilẹ̀ ti ta sí táwọn ti ṣaláìsí.
Kọ́lọ́hún
But màmá mi kò really sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀. Wọ́n ń ṣèyàn tí wọ́n máa ń yọjú sí nǹkan tọ́mọ fẹ́ ṣe. Tí wọ́n ní pé kó ṣáà ti fàdúrà sìn, ṣé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, ṣé ó dá ẹ lójú? Àmọ́ ó máa kàwé o. Because mass comm gangan ni mo fẹ́ lọ ṣe ní school. Tell, I mean, theatre art gangan ni mo fẹ́ ṣe, òun ló wù mí kí n ṣe. Àmọ́ ìgbà yẹn, Yaba Tech wọn ò ní theatre art and mi ì dẹ̀ fẹ́ kúrò ní Èkó àti wọ Unilag nígbà yẹn dẹ̀ ní iṣẹ́ ni.
Ó lágbára, ẹ ṣe báyìí.
Mo kàn wọ́n pé ó yá, mass comm náà ó relate bákan bákan mọ́ acting. Ẹ mọ̀, tó bá ti ní confidence, tó bá ti wà outspoken.
Bẹ́ẹ̀ni.
So,
Ọ̀dà, ẹ já wò báyìí.
Actually.
Kí ló fún yín ní ẹ̀rí àrídájú, tàbí kí ló gbé yín nú, kí lóhun tó fún yín ní ìwúrí láti wò pé iṣẹ́ orí ìtàgé lẹ fẹ́ yàn láàyò? Ẹ rí bẹ́ẹ̀ ṣe fine tó yìí, tẹ́ bá ní pé dókítà ní ah, ah, tẹ́ ṣe pre pre pre, àbí kí wọ́n sọ pé ah, ẹ CEO kan ní bọ̀ òun, àbí kinní kan, ẹ̀hẹ́n, àbí pilot rèé o. Kí ló dé tó fi jẹ́ pé eré orí ìtàgé ló wù yín tẹ́ yàn láàyò?
Ok, ẹ ṣé fún ìbéèrè tẹ́ béèrè. Ní àtìgbà tí mo ti kéré ló ti máa ń wù mí pé à, mo fẹ́ act, mo fẹ́ act, mo fẹ́ act. So ìgbà tí a tún wá ń dàgbà, Àdúgbò tí mo gbé lÉbùté Mẹ́ta kò jìnnà sí Ọdún Ifá. So a máa ń lọ yọ́ wọn wò bó ṣe máa ń ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀. So ó tún wá ní, ah, Yorùbá yẹn ń le díẹ̀díẹ̀.
Ẹ pè léèbù. Ẹ pè léèbù.
There's this person, hey, there's this person that happened to be my godmother now, Mercy Ebosele.
Tó jẹ́ ìyá fún yín.
Wọ́n ṣe fíìmù kan ní year yẹn. Kí lẹ wí?
Mo ní tó jẹ́ ìyá bí ìyá fún yín tẹ́ máa ń wò ó.
Ó jẹ́ bí ìyá ẹ̀hẹ́n nísìn. So mo wá, wọ́n ṣe fíìmù kan nígbà yẹn, Ibùsùn. Ah, mo like fíìmù yẹn débi pé mo máa wò ó, màá tún tún wò, màá tún lọ rent ẹ̀ ní video club bí ẹ̀ẹ̀mẹ́ta àbẹ́ ẹ̀ẹ̀mẹ́rin.
Kí lorúkọ màmá yín?
Ẹni yẹn gangan gangan. Mercy Ebosele Ọládẹrù, Mrs.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Yes. So fíìmù yẹn, ah, mo like fíìmù yẹn gan. Ó ní movie kan náà tó ṣe ń gbà yẹn pẹ̀lú ah, mi ò rántí title movie yẹn. So mo máa ń wo àwọn movie wọn. Wọ́n jẹ́ nǹkan tó yẹ pé mo like wọn gan torí wọn ṣe nǹkan tó jẹ́ pé, ah, she's everywhere. Mi ì mọ̀ bóyá ẹ understand nǹkan tí Yes, wọ́n jẹ́
Ó jẹ́ mi pé wọ́n sí gbogbo bí wọ́n yìí sí
Ó ti yẹ yín, ara wọn balẹ̀, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe. Although èèyàn tó mi ò mọ̀ bóyá èèyàn tó pọ̀ náà ti mọ̀ wọ́n gbà yẹn, because ẹ mọ̀ pé social media ò tí ì wà báyìí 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 nígbà yẹn náà. Àmọ́ àwa o, àwa ń wò wọ́n.
Ẹ̀ ń wò wọ́n. Ọ̀dà ẹ ńgbà tẹ wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé, kí n kọ́kọ́ yà bàrà síbẹ̀ yìí, tẹ bẹ̀rẹ̀, ṣe é sì mọ̀ wọ́n, ṣáwọn mọ̀ yín báyìí?
À ń wò wọ́n. Ìgbà tí mo bẹ̀rẹ̀ eré orí ìtàgé, mo kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ lọ́dọ̀ Mukare.
Múkàrè kan náà?
Bẹ́ẹ̀ ni.
Ah, Múkàrè.
Alhaji.
Kíní kan rè, kíní kan rè, kíní kan rè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀wájú.
Ọ̀dọ̀ wọn ni mo ti bẹ̀rẹ̀. So ìgbà tí mo bẹ̀rẹ̀ yẹn, torí school, mi ò really ráyè, mi ò really ráyè. So èèyàn kan wá pè mí fún iṣẹ́ kan ní ọjọ́ kan, mo wá lọ fún iṣẹ́ yẹn, iṣẹ́ Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀.
Ìtẹ̀lẹ̀, the icon.
Mo wá lọ fún iṣẹ́ wọn, the icon. Mo wá lọ fún iṣẹ́ wọn. Bí mo ṣe rántí Mercy bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn ẹni tó dàbí ìyá fún mi ń sìn.
Ó yé mi.
So bí mo ṣe rí wọn, ẹ mọ̀, a kàn click. Kò ṣe pé bóyá, ẹ mọ̀, èèyàn try láti force anything, a kàn click.
Ẹ̀jẹ̀ yẹn rù pàdé.
Ìgbà àkọ́kọ́ tí máa rí wọn, ìgbà àkọ́kọ́ tí máa rí wọn nìyẹn. Wọ́n jẹ́ èèyàn tó yẹ pé mọ bí kẹ́ máa wòyàn, kẹ́ tí máa ń pẹ́ ara ẹni yìí balẹ̀, kẹ́ tí wá pàdé ẹni yẹn, Balẹ̀ ju bẹ́ ṣe rò tẹ́lẹ̀ lọ.
Kárẹ̀ tún balẹ̀.
Ẹ mọ̀, wọ́n kàn ṣáà dá wà níbì kan, mo kàn lọ, mo lọ kí wọn, "Ẹ káàsán máa." Wọ́n ní, "À, ẹ káàsán." Wọ́n ní pé mo like yín gan o, kìíní kan kìíní kan. She was like, "Ah, okay." Àti yí ẹ̀ yẹn, àti tó 7 years báyìí.
Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dẹ̀jẹ̀ àṣẹ báyìí. Ah, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, àwọn èèyàn máa ń sọ wípé ìdí iṣẹ́ ẹni náà láti mọ̀ ní lọ́lẹ̀. Èmi á máa sọ pé ìdí iṣẹ́ ẹni láti mọ̀ ní lálágbára. Láti ọdún 8 sẹ́yìn báyìí, ṣé ẹ lè káyé eré orí ìtàgé tẹ́ ẹ ti hàn ń bẹ̀? Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ lè rántí eré orí ìtàgé tẹ́ ẹ kọ́kọ́ hàn ń bẹ̀, tàbí eré àgbéléwò báyìí tí wọ́n ń pè léré àgbéléwò tẹ́ ẹ kọ́kọ́ hàn ń bẹ̀ kúrukúru?
Ah, mi ò lè ka iye eré àgbéléwò tí mo ti hàn bẹ́ẹ̀. Mi ì lè kà. Mi ì lè kà. Àmọ́ mi ò rántí èyí tí mo kọ́kọ́ ṣe àfihàn bẹ́ẹ̀. Àmọ́ èyí tí àwọn èèyàn wá fi ń wò ó pé, ah, okay, Ah, ọmọdé yìí, ọmọdé yìí, ọmọdé yìí, òun ni Àrá.
ọmọ yìí náà ń gbìyànjú. Àrá.
Thunder.
Tá ń ṣe é?
Tí Mercy Ebosele ló ṣe é.
Màmá yín.
Ní ọdún náà, bẹ́ẹ̀ ni.
Ẹ máa fi yín sí.
Àwọn náà ṣe é. Ẹ Mercy Ebosele tó jẹ́ ìyá fún mi, àwọn náà ṣe é ní ọdún náà.
Tọ́.
Ibẹ̀ làwọn èèyàn ti wá wò ó pé, okay, ah, so ọmọdé yìí, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó dáa.
Ọ̀dà ẹ ṣe rí ẹmẹkún sun, mo rí kan lára àwọn eré yín, ẹmẹkún sun gan o. Ah! Ẹkún yín, ẹnu ẹkún yín ọ̀dà, ẹnu ẹkún yín ọ̀dà. Ṣé Are you sure? Ọ̀dà, ẹja ṣe báyìí. Tí bá ní ìní fẹ́ mú ọ̀rọ̀ ẹlẹ́kùn wá, tí bá ní kẹ́ ẹ sunkún fún mi ní nǹkan, má jẹ́ pé mi náà máa yọ mi lójú. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Omi ti fẹ́ máa yọ lójú mi gan báyìí.
Ẹ má jò mí ọyọ, ẹ dákun. Ẹ máa wo ibi ẹlẹ́kùn làwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń wò ó. Ṣe rí kọ́lọ́wọ́n ṣàánú wa. Ẹ jẹ́ ń béèrè béèrè yìí lọ́wọ́ yín wípé tá a bá wò báyìí, eré tó gbé yín jáde òun ni Àrà Thunder, àmọ́ lẹ́yìn ìgbà náà yóò tó àwọn òṣèré orí ìtàgé mélòó tẹ́ ẹ ti bá ṣe tó sì jẹ́ wípé ẹ jọ ní ọ̀rọ̀ tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀ dáadáa, bẹ́ẹ̀mi àti ń jẹ sọ̀rọ̀ lónìí òun tó jẹ́ pé ẹ máa ń sọ̀rọ̀ dáadáa, yóò tó mélòó?
Ah, wọn ò pọ̀ o. Wọn ò pọ̀ rárá, yàtọ̀ sí Àǹtí Mercy tó jẹ́ bí ìyá fún mi. Mo Bímpé ni.
Mo bí n pé kan náà.
Àti ọ̀dà
Mo bí n pé kan náà àti Lateef kan náà.
Bẹ́ẹ̀ ni, àwọn ni yàtọ̀ sí Àǹtí Mercy tó jẹ́ bí ìyá fún mi, àwọn ni mo tún lè sọ pé mo súnmọ́ dáadáa.
Tẹ́ ẹ fẹ́ gbọ́kọ ẹ̀ nínú eré kan, ṣe é rántí?
Eré ni.
Ẹ̀hún náà mo ń sọ, eré náà ni.
Ní ojú ayé, ká má sọ ní fíìmù, ní ojú ayé, ẹ̀gbọ́n mi lọ́kọ ẹ̀.
Ok, àmọ́ nínú eré ẹ fẹ́ gbọ́kọ ẹ̀.
Ẹ nínú eré, torí ẹ̀ ló ṣe jẹ́ eré, àmọ́ iṣẹ́ ni fáwa.
Iṣẹ́ ni fẹ́yìn.
Àmọ́ fún yìí tẹ̀ ń wò, ẹ máa ní à eré ni, ohun àgbéléwò, àmọ́ iṣẹ́ ni fáwa.
Ọ̀dà, iṣẹ́ àgbéléwò ẹ̀ jẹ́ wọn pé báwọn. Ọ̀dà, Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, ẹ jẹ́ wò báyìí, látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé, iṣẹ́ ti dá ṣe iṣẹ́ tara yín àbí kò tí ì ságbára láti ṣiṣẹ́ tara yín?
Àmọ́ ti dá ṣiṣẹ́ tara mi dáadáa.
Ẹ dákọ wọn, ṣe rántí?
Alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, Ìkórìíra.
Ìkórìíra, ẹ̀yin lẹ ṣe Ìkórìíra, òde ní.
Èmi ṣe ẹlẹ́ẹ̀kejì, Kámà.
Ẹ̀yin lẹ ṣe Kámà náà?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ti ní kẹ́ ẹ mọ́ kẹ́ tẹ́nìkan ti sọ fún bẹ́ẹ̀ ṣe dàgbà tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ àbó nǹkan.
Èwo tí mi rántí.
Ẹ tẹ̀ wájú.
Mo rántí táìtù Kámà. Èmi ni mo ṣe ní Wúrà.
Ẹ̀yin lẹ ṣe ní Wúrà náà, ó di mẹ́ta.
Bẹ́ẹ̀, èmi ni mo ṣe Mr and Mrs Bernard.
Ah, eléyìí tí tẹ́yìn tẹ́ lọ bá ẹ, kí ni a máa ń pe àwọn tẹ́yìn máa ń fọ̀rọ̀ lọ́hùn, tẹ́ ẹ̀ jẹ́ kọ́kọ́ yín sọ̀rọ̀, tẹ́ ẹ bínú jáde, àbó nǹkan sọ nǹkan ni Mr and Mrs Ah, ẹ tẹ́ ẹ bínú jáde lọ́dọ̀ ẹni tí kánsílọ̀.
Èwo nìyẹn? Òun ni mi ò rántí scene, mi ò rántí àwọn scenes, but òun ni tó ń ṣe bí ẹni tí nǹkan ń jẹun lórí ẹ̀ báyìí, tó lọ bẹ́yàn kan pé kó fọkọ òun sílẹ̀ nǹkan kan.
Òun náà ni tí tẹ́ ń da nǹkan mu báyìí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, Àǹtí Tọ́pẹ́, ẹ má bínú, ṣé ẹ da kinní òun lóòótọ́ ni àbí ẹ fi ṣeré?
Ẹ mọ̀ pé Jésù náà ló sọ mi di wine.
Olúwa mi o, ó ń gbé mi fò, ó ń gbé mi sáré. Adájá ṣe é báyìí. Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, àwọn èèyàn ti ń gba tiyín, Ọlọ́run ò sì ní jẹ́ kẹ́ ẹ wálẹ̀, ìbànújẹ́ ò ní dé bá yín. Kó tó di pé mo béèrè léyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí omidan, ó túmọ̀ sí pé ẹ wà lọ́wọ́ Ọlọ́run báyìí. Bóyá kí n tiẹ̀ shoot shot mi, bóyá ó máa wọlé, mi mọ̀ bóyá ẹ máa gbà bẹ́ẹ̀ ní gbà, bóyá kí n shoot shot mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ́ Àti àtòrí ètò náà ti máa nà yín délé.
Ẹ́. Ah ah, wọ́n máa nà mí délé látòrí. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé omidan ní báyìí ní ìsìn?
Omidan lèmi, bọ̀ ẹ̀yin omidan.
Omidan.
So tó bá gbá ẹ̀ Orí ètò níyàwó yín ti máa nà yín délé.
Irọ́. Irọ́, wọn Olúwa Ọlọ́run àwọn bàbá wa rí mi wípé èmi àtọlọ́run, èmi àtẹtí mi, mo sì wà báyìí. Bóyá kí n shoot ṣọ́ọ̀tì mi lẹ́yìn yìí, tẹ́ bá ti wọlé báyìí, ah, inú mi lọ́ba lọ, ó kàn jẹ́ pé ah, ẹ̀mẹ̀kún sùn. Ẹ̀yin gẹ́gẹ́ bí omidan, Ṣé ó rọrùn fún yín? Wọ́n ní kì í rọrùn fáwọn omidan láti rí àwọn tí wọ́n sọ pé, "Ah, mo fẹ́ pè wọ́n o," àbí bákan. Ẹ̀yin gẹ́gẹ́ bí omidan tẹ̀ sí ń ṣeré orí ìtàgé, tẹ̀ tún wá lẹ́wà báyìí, ṣé wọn ò pọ̀ jù lórí yín, àbí ṣé wọn ì wá dáadáa, àbí ó láwọn ìdojúkọ tẹ́ ẹ̀ mọ́ rí lọ́dọ̀ àwọn ọkùnrin?
Sherry, kí n tó lọ sí first question tẹ́ béèrè yẹn, màá kọ́kọ́ answer yìí tẹ́ béèrè last pé ṣó ní ìdojúkọ. Ṣé mo pé torí iṣẹ́ tá à ń ṣe, àwọn ọkùnrin máa ń rò ó pé ọkùnrin pọ̀ lọ́wọ́ ẹ̀, ọkùnrin pọ̀ lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò dẹ̀ kí ń rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a lè má lẹ́ni tá à ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni táwọn èèyàn dẹ̀ máa fojú pé ọkùnrin pọ̀ lọ́wọ́ ẹ̀ jàre, má jẹ́ kọjá àyè mi.
Wọ́n ti pọ̀. Wọ́n pọ̀ lórí ẹ̀ Bó ṣe gbá tó yìí Bó ìdojúkọ àkọ́kọ́ ọ̀yà Ìgbọ́ sí kejì.
Ó ti yé yín. Ti yé. Òun ni ṣé wá rí ta lákọ̀ọ́kọ́ yẹn, òun ní pé àwọn ọkùnrin máa ń wá, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń wá, wọ́n máa wá torí iṣẹ́ tí à ń ṣe ni, kò ń ṣe títorí pé àwọn nífẹ̀ẹ́ pé, ah, tá a bá yọ iṣẹ́ yẹn kúrò.
ẹ̀ ń dọ́kàndọ́kàn.
Mo fi ṣe film recently, recent movie tí mo ṣe, Line, Love Is Not Enough. Ó ń ṣòlórí YouTube. Ó máa ń wá títorí iṣẹ́ tá à ń ṣe ni.
Torí pé gbajúgbajà, ẹ jẹ́ ìlú mọ̀ọ́ká.
Èyí tó wá Ó ti èyí so èyí tó ń wá títorí pé, ah, mo nífẹ̀ẹ́ ọmọ yìí, even tí n bá yọ iṣẹ́ yẹn kúrò, mo sì nífẹ̀ẹ́, kò pọ̀.
Kò wọ́pọ̀.
Kò wọ́pọ̀, thank you.
Ẹ ṣeun.
Yorùbá yẹn nìyẹn, kò wọ́pọ̀.
Ọ̀dà ẹ Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, kí ni àfojúsùn yín ní ìdí iṣẹ́ eré orí ìtàgé àti àgbéléwò, iṣẹ́ àgbéléwò yìí? Kí ni àfojúsùn yín tó lóyìnbó ń pè ní ọjọ́, àbí tí Yorùbá ń pè ní ọjọ́ ọ̀la, ìyẹn focus, ìyẹn aims, objective tó wù yín wípé mo ṣe fẹ́ dà rèé, mo fẹ́ dà báyìí, mo fẹ́ dà báyìí, lẹ́yìn ìgbà tí n bá ṣe báyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe nínú eré orí ìtàgé yìí?
Nínú eré orí ìtàgé, ẹ ṣe ṣe rí, everybody ló ní target tiwọn.
Bẹ́ẹ̀ ni.
And a dẹ̀ dúpẹ́ pé irú àwọn Fẹ́mi Adébáyọ̀, àwọn Ọdúnládé Adékọ́lá, àwọn Fúnkẹ́ Akíndélé, àwọn Tóyìn Abraham, wọ́n ti jẹ́ kó yé wa pé a lè ṣe é tá a bá ti pinnu pé fẹ́ ṣe é. So èmi ò focus títí tèmi ò nísìn, bigger screen ni.
Bigger screen, iṣẹ́ ńlá gidigidi.
Iṣẹ́ ńlá, iṣẹ́ ńlá, iṣẹ́ ńlá. A dúpẹ́ fọ́lọ́run.
Àdúpẹ́ fọlọ́ ọ̀dà.
Nǹkan tí mo lè sọ báyìí nìyẹn pé a dúpẹ́ fọ́lọ́run.
Àdúpẹ́ fọlọ́. Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, kí làwọn ìdojúkọ yín tẹ́ wò wípé ó ti ṣẹlẹ̀ sí yín nínú eré iṣẹ́ orí ìtàgé àti iṣẹ́ àgbéléwò yìí, tẹ́ wò pé ó fún yín discouragement pé, ah ah, bóyá kí n fi iṣẹ́ yìí lẹ̀, àbí tó tiẹ̀ dùn yín gan-an nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí? Kí làwọn ohun tó ṣẹlẹ̀?
Ok, ṣé rí iṣẹ́ wa yìí, téèyàn ò bá lówó lọ́wọ́ as an upcoming, kò dùn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tí ó fi sí agbègbè mi.
Yín.
Number one person, òun ni ẹni tí mo ló dàbí ìyá fún mi, Mercy Ebosele. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà ní inú ayé mi, kò ń ṣe lórí ọ̀rọ̀ iṣẹ́ nìkan, àmọ́ nínú ayé mi.
Yàyà mẹ́fà.
Èèyàn bíi Bógúnbẹ̀ Abíọ́lá Paul náà.
Abíọ́lá Paul kan náà.
Àwọn náà, bẹ́ẹ̀ ni, àwọn náà gbìyànjú fún mi dáadáa.
Àdúpẹ́.
Ah, wọ́n gbìyànjú fún mi, àwọn náà gbìyànjú fún mi. Èèyàn ni wọ́n.
Àdúpẹ́.
And yeah, ọ̀rẹ́ mi Bímpé, gbogbo ìgbà tí bá fẹ́ ṣiṣẹ́, tí bá ti ní Bímpé, ó ti yá, ó ti yá ni.
Ìyẹn ò mọ bí n pé kan náà yìí.
Bímpé àti ọkọ ẹ̀, tí bá ti ní à ó ti yá, ó ti even kan má ní time. Iṣẹ́ mi ojúkòrò yẹn, Bọ́dá Lateef, wọn ò ní time.
Ìyẹn ọkọ Mobímpé yẹn, wọ́n ní láti wá time yẹn, ọjọ́ kan yẹn, wọ́n lọ sí Ìbàdàn, wọ́n tún jí wá. In fact, káwa tá wà lẹ́kọ̀ọ́ tó jí, Bọ̀dá Lateef ti jí dé orí set mi. Àwọn náà wá ń jí wa pé, "Ẹ̀lú àbúrò, ṣé o ti jí ni? Ẹ dìde ńlẹ̀, jẹ́ asáré ṣiṣẹ́ ìjọ mọ̀ pé mo ní láti padà sí Ìbàdàn," tó dẹ̀ ní gba kọ́bọ̀ lọ́wọ́ mi. Torí ẹ̀ ni mo fi sọ pé mo dúpẹ́ àwọn tí Ọlọ́run tò àti Ìtẹ̀lẹ̀ náà.
Ọ̀dà, ẹja ṣe báyìí. Kò sí. The icon.
Ìtẹ̀lẹ̀ náà, the icon, àwọn náà.
Wọ́n gbìyànjú.
Yes.
Ọ̀dà, ẹja ṣe báyìí. Irú Mobímpé tó ti ràn yín lọ́wọ́ lọ́tún lọ́sì àti ọ̀gbẹ́ni Lateef, tá a bá sọ pé a fẹ́ gbé wọn wá sórí ètò yìí, bóyá bí ọjọ́ 2 àbí tá a bá sọ pé a fẹ́ gbé wọn wá, ṣé ẹ lè ṣàtọ́kùn ká gbé wọn wá, ká tiẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ wọn?
Àwọn tí mo dárúkọ. Ah, why not? Why not? Of course.
Ọ̀dà. Inú wọn dùn ká tiẹ̀ bá wọn, ká bá yín dúpẹ́ pé tẹ gan ní ẹ̀ wọ́n ṣe gudugudu méje àti yáàyá mẹ́fà nínú ayé yín, àti màmá wa Mercy Ẹ̀bọ̀tẹ̀lẹ̀ náà, á gbé wọn wá lágbára Ọlọ́run. Tẹ́ ẹ bá ti fún wa láǹfààní òun, àwa ti àtẹ̀wájú.
Kò sí wàhálà.
Ọ̀yà, kí ni tí wọ́n ń fún yín ní ìwúrí ẹ̀ kó tó di wípé a máa lọ gbé pè? Kí ni tí ń fún yín ní ìwúrí, ní encouragement? Ah, ẹ jẹ́ kí n mọ tẹ̀wájú àwọn kìíní, àwọn kìíní, àwọn kìíní ní tí mò ń rí tínú mi ń dùn rèé. Kí làwọn tẹ̀ rí tínú yín fi ń dùn?
Ok, ó dàbí pé mo fo question kan lẹ́ẹ̀kan tó jẹ́ main kinní ẹ béèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni. Tó bà yín ló jẹ́.
So màá wá answer ẹ̀ mọ́ eléyìí fún yín.
Tọ̀.
Then ara àwọn nǹkan téèyàn tún rí tó jẹ́ discouragement lórí iṣẹ́ wa yìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní tí ò bá sówó,
Bẹ́ẹ̀ ni.
that is one. Secondly, àwọn èèyàn kan wà, kò ń ṣe gbogbo wọn o, àwọn èèyàn kọ̀ọ̀kan ni, kò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ gan wà tó jẹ́ pé tó bá tí débi kan pass an upcoming náà máa fojú wò ẹ́ pé kí lélẹ̀. Tó bá lọ ṣiṣẹ́, even àwọn tó bá jàjà pè é síṣẹ́ àti sanwó, ó máa le.
Ó máa le.
Ó máa jẹun, ó máa wọṣọ, ó máa ṣe fine girl lórí iṣẹ́ ẹyọkan yìí náà. Tí ò bá wá mówó wálé, báwo ló ṣe fẹ́ ṣe é?
Kò
Tó bá yá wá ní àwọn kan rìnrìn kan, àwọn kan rìn, àwọn tẹ ẹ̀yin tẹ jẹ́ àwọn tiwa, tẹ bá fún wa lówó lẹ́yìn tá a ṣiṣẹ́ tán, tẹ fi encourage wa, orí tiwa náà máa wú, a máa lè ṣe better.
Bẹ́ẹ̀ ni.
Ṣóye yín? So pé a kì í rí owó yẹn, ó wà lára àwọn challenges tó jẹ́ pé a dojúkọ náà ìgbà tí à ń bọ̀. Àmọ́ ǹsìn, a dúpẹ́ fọlọ́run. Àwọn nǹkan tó wá jẹ́ ìwúrí ni pé tí n bá rìn ní títì nísìn, àwọn èèyàn máa ní, "Ah, ah, Àǹtí Tọ́pẹ́." Àwọn ẹlòmíì gan, wọ́n lè má rántí orúkọ wọn ní, "Ah, àǹtí tó máa ń ṣe fíìmù yìí ni, ọ̀rẹ́ Mobímpé yẹn, àbí à ẹ ah, ọmọ àǹtí Mercy yẹn rèé." Àwọn ẹlòmíì tó bá rántí orúkọ, tí bá jáde, àwọn ẹlòmíì, "Ah, Tèmítọ́pẹ́." Ẹ mọ̀ bó ṣe máa kíyàn, tó máa pọ́nyàn lé, tó máa yẹ́yẹ́ sí. And the fact pé èèyàn ń ṣe iṣẹ́ yìí, ó ń ṣí àwọn ọ̀nà kọ̀ọ̀kan tó yẹ pé, ah, téèyàn bá kanlẹ̀kùn ẹ̀, ó yẹ kó nira díẹ̀ àbí ó yẹ kó nira. But tó bá ti rí pé, ah, ok, ah, ẹni yìí ni ẹni tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, a lè dì láṣọ mú pé ẹ̀hẹ́n, ìwọ ni, ẹ̀hẹ́n.
A lè dì í mú.
So ohun Yeah, so ara àwọn nǹkan tí ó ń fún wa ní The encouragement to do better and to forge ahead.
Ó ń ṣe wọn. ìwúrí. Ọ̀dà. Ọ̀dà, kó tó di pa lọ sókè lọ́hùn-ún, mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá yín tó bí yín sáyé. Màmá, ẹ dákọ wọn, ẹ kí wọn, ẹ kí wọn láàrin ìṣẹ́jú àyà kan. Ẹ kí màmá dáadáa.
Well, mi kì í fẹ́ dárúkọ mọ́mì mi for a personal, but màmá tó bí mi sáyé, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọ̀dà, ẹ kí wọ́n.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun tó ń ṣe lórí èmi àtàwọn ẹ̀gbọ́n mi àti àbúrò mi, torí tí kò bá sáwọn, kò sáwà. Àwọn lọlọ́kọ̀ tó wà wá sílé ayé, àwọn dẹ̀nà tọ́ wa débi tí àwa náà ta fi wá lè dára wa tọ́, ta fi lè mójútó ra wa.
Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dà, ẹ jẹ́ àdókè lọ́hùn ná.
So, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Tá a bá ti padà, mo fẹ́ kẹ́ ẹ gbómi mu, kẹ́ ẹ tún gbé tíì mu, torí Èkó lẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí báyìí ní ìsà wà l'Àbújá. Ẹ mu tí Èkó, káwa mu tí Àbújá láàrin ìṣẹ́jú àyà 30 seconds. Lẹ́yìn ìgbà náà, ká padà sórí ètò. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn. Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá.
Ó ṣeéṣe ká má láǹfààní láti gbé ìpè lónìí torí àkókò wa ni, ẹ má bínú. Gbogbo àwọn ohun tí ẹ bá fẹ́ fi ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò. Nọ́mbà Dókítà Ọlámídé lẹ́yìn ètò, 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 08034865342. Nítorí àkókò, níjọba àkókò, àlejò mi, ẹ já ṣe bẹ́ẹ̀, ẹ já nà ń bẹ́ẹ̀. Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, ẹ káàbọ̀ padà.
Ẹ ṣé.
Ẹ já wò báyìí, ẹ má bínú pa ní lè gbé pé torí ó láwọn béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àkókò yìí ó sì ti ń kó wa ń papá mọ́ra. Tá a bá wò dáadáa báyìí nísìnyìí, yàtọ̀ sí iṣẹ́ eré orí ìtàgé, ǹjọ́ oníṣẹ́ mi tẹ́ tún wò pé ah, mo fẹ́ bọ́ sí iṣẹ́ yìí tí mo fẹ́ ṣe lọ́jọ́ iwájú?
Lọ́jọ́ iwájú, ah, mi ò tí ì rò ó.
Ẹ tí ì rò rárá, àmọ́ ṣeé ṣe kẹ́ ẹ padà rò. Ọ̀dà ẹja fìyín òun lẹ̀ lápá abẹ́yìn òun, ẹja wa ṣèyí báyìí. Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, àwọn ọ̀dọ́ tí ń bẹ ní ìsìn, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá, pẹ̀lú ìrírí tẹ́ ẹ ti rí nínú eré orí ìtàgé, mo fẹ́ kẹ́ ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn. Àwọn ìrírí tẹ́ ẹ ti rí, àwọn nǹkan tí wọ́n bá pàdé àti àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ tàbí tí wọ́n bá fẹ́ máa ṣeré orí ìtàgé, pàápàá jùlọ ọ̀dọ́bìnrin bíi tí ń báyìí.
Ok, ìmọ̀ràn tí mo máa gbà wọ́n kò pọ̀ rárá. Ìmọ̀ràn náà dẹ̀ lọ báyìí pé nǹkan tó bá fẹ́ ṣe, tó bá ti mọ̀ pé nǹkan yìí ò ṣe, tó dẹ̀ ti fi ọkàn ẹ sí pé nǹkan yìí ò fẹ́ ṣe, má jẹ́ kéèyàn kọ́kọ́ discourage ẹ pé o ò lè ṣe. Tó bá dẹ̀ débẹ̀, gbogbo ẹ̀gbin tó bá rí ńbẹ̀, gbà á mọ́ra. Kò síṣẹ́ tí ò sí pẹ̀lẹ́gbin títì ẹ̀. Nǹkan tó ò bá dẹ̀ ní jẹ, má fi run mú.
Nǹkan tó má fi run mú.
Nǹkan táwọn èèyàn bá fi lọ̀ ẹ́, Bẹ́ẹ̀ ni, má fi run mú. Nǹkan téèyàn bá ti fi lọ̀ ẹ́, tó bá ti mọ̀ pé ó lè gbà, kó ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń kọ̀ pẹ̀lú ìjà o.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ní béèyàn ṣe máa ń fi ọpọlọ kọ̀ọ̀kan sílẹ̀ pé ah, nǹkan yìí, ẹ má bínú máa o, ẹ má bínú sá o, mi ò lè gbà á o. So ó ní béèyàn ṣe máa ń fi ọgbọ́n ọgbọ́n kọ̀ọ̀kan sílẹ̀ pé nǹkan yìí mi ò lè gbà, nǹkan yìí mo lè gbà. Nǹkan tó bá dẹ̀ ti ní jẹ, má fi run mú.
Má fi run
Àmọ́ ní gbogbo ẹ̀, mò ń wá Yorùbá yẹn ni o, in a nutshell, yeah.
Lákòótán.
Lákòótán, ẹ̀hẹ́n, ẹ ṣé. Ní àkótán, gbogbo nǹkan tó bá ń ṣe, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kọ́kọ́ fi sọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá ti lè sọ fún yín pé ọ̀nà ní, tíwọ náà ń rò pé ọ̀nà rè, kò sí gbogbo obstacles tó lè rí. Ìwọ gan ò ní mọ̀. There are so many times sẹ́yìn pé mo ti fẹ́ give up pé ah, mi ì ṣe mọ́, àmọ́ one way or the other, màá tún ṣì bára mi bẹ̀, torí pé mo fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Yeah.
Alágbára ẹ̀yin tẹ́ ń pè òun, mo ti sọ náà pé àní lè gbé pè lónìí, ẹ má bínú. Àkókò ló ti lọ yìí, ẹ rí i pé aago 3 ti fẹ́ lù, àní lè gbé pè. Ẹ mọ̀ pé ẹ ní ẹ kì í máa sọ ní nìkan lámọ̀ gbé wá nìkan ni ní tó jẹ́ pé wọ́n bá di oṣù 2 sígbà tá a wà yìí nínú oṣù kẹwàá, wọ́n sì ń bọ̀ wá sórí ètò yìí ní ràbájì gan. Ó láwọn ìbéèrè kan tí mo pamọ́ fún ti oṣù kẹwàá ọ̀hún, nítorí wípé àwọn nǹkan kan ń bọ̀ lójú ọ̀nà, yóò lágbára pọ̀. Ọ̀dà, kó tó di wípé ẹ máa wá lọ, mo fẹ́ kí ẹ dágbére fáwọn èèyàn, kẹ́ ẹ sì fojú àwọn èèyàn sọ́nà pé ah, nígbà tí ọba ètò bàbá yìí, ẹ tún rí iṣẹ́ ọwọ́ wa.
Okay. Ẹ̀yin tèmi nílé lóko lájò, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin mọ́mì wa, ẹ̀yin dádì wa, ẹ̀yin ọ̀rẹ́ wa, mo kí yín, ẹ ṣé, ẹ ṣé tí ẹ fún wa ní díẹ̀ nínú àkókò yín. Kò ń ṣe díẹ̀, ó pọ̀, àwa la kàn wò pé díẹ̀ o nínú àkókò yín láti jókòó láti gbọ́ tẹnu wa, bó tẹ̀ jẹ́ pé ẹ mọ nǹkan tá a fẹ́ sọ, tẹ gbọ́ tẹnu wa, ẹ ṣé. Kẹ́dẹ̀ máa wo Kaftan TV ní òrèkóòrè lórí StarTimes, kẹ́ máa wò, torí pé wọ́n máa gbé àwọn Ojúlówó òṣèré wá fún yín, àwọn tẹ́ ẹ̀ mọ̀ kankan pa wọn tẹ́lẹ̀ tó máa gbé wọn wá fún yín dáadáa dáadáa, tẹ́ tún máa mọ ọ̀pọ̀lọpọ̀ nípa wọn, bí èèyàn kan ti parọ́ mọ́ wọn ni o, pé àìkan báyìí lẹ́nu yìí, ẹni báyìí ni o, tó máa wá, tó máa fi ẹnu ara wọn, tẹ́ máa wá gbọ́ ní ẹnu wọn pé ah, báyìí ni o, báyìí ni mo ṣe rí o, bó ṣe rí ni o, àwa rèé o, ó ti yé yín bẹ́ẹ̀.
Ada Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, Omidan Tèmítọ́pẹ́ Àrẹ̀mú, I want to say thank you so very much for giving us your time. Torí àkókò tẹ́ fún wa yìí, àkókò tó precious ni, ó sì ṣe iyebíye. Tèmítọ́pẹ́ Àrẹ̀mú yẹ mo bá ròde. Ọmọ wọn nílọrin Àfọ̀njáyé ṣàmàdá gbọ̀jọ̀gbọ̀jọ̀. Abisekò arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́ ọlọ́láyé ṣàmàgbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan Tèmítọ́pẹ́.
Ó yẹ bẹ̀rẹ̀ sí ní
Ọlọ́run Tèmítọ́pẹ́ o, mo yege ó tọ́pẹ́, Ọlọ́run Tèmítọ́pẹ́ o.
Ẹ máa ná mi lówó bẹ ṣe ń kọ́.
Kí n tún máa ná.
Ẹ rí pé mò ń jó látàárọ̀ ni.
Ebe mi mò ń kọrin. Ebe mọ̀ náwó bẹ́ẹ̀ ni tí ń kọrin ni àbẹ́ ìwà gbà mí torí Ọlọ́run.
Irọ́, ẹ̀yin lè máa.
Irú oníbàárà wo mo wá rí lónìí báyìí torí Ọlọ́run?
Wọ́n máa ń tọ́jú obìnrin, obìnrin ò gbọ́dọ̀ máa náwó. Wọ́n gbọ́dọ̀ máa náwó fóbìnrin ni.
Ibo náà kọ sínú Bíbélì?
Ẹ má wọrí, ẹ fọ̀rọ̀ Bíbélì ilé àfikún kọ.
Ibo náà kọ sínú Àlùkùránì?
Alẹ́ fọ̀rọ̀ Kùránì lẹ́sẹ̀ àti
Ọ̀dà ẹ wò ó. Ẹ ṣeun, àdúpẹ́ dúpẹ́.
Sílẹ̀.
Títí ọjọ́ mi tá a tún jọ máa pàdé, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìbànújẹ́ ò ní dé bá yín, ìlọsíwájú náà ni ó máa dé bá yín lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ ní ṣíléyà o, ẹ máa lọ láyé, ẹ máa bọ̀ láyé. Gbogbo ohun tẹ́ ẹ bá ti wá dáwọ́ yín lé yóò máa yọrí sí rere. Tèmítọ́pẹ́ Àrẹ̀mú.
Àmín àtẹ̀yìn náà.
Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé, Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rè àpọ́nbẹ́pọ̀ representer MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé, òjò pátápátápátá fẹ́ kókò lu bàtà ya pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ẹ bá ń wó mi. Títí ọjọ́ 8, ó ṣe kínni ó dàbọ̀. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga.